Yeah. I love you. I love you all. Taiwo Abiodun, Kehinde Abiodun, the powerful man, Babaláwo, Aramada ọkùnrin, mo fẹ́ràn rẹ.
man of the nation, yes.
Happy birthday to you all. This song is special for you. Ogoraga Reggae.
Man with the golden pen.
Ló bẹ̀rẹ̀ òpópó. Ló bẹ̀rẹ̀ òpẹ̀mẹ́. Ló bẹ̀rẹ̀ òpẹ̀mẹ́. Ló bẹ̀rẹ̀ wùlálẹ̀. Ọ̀rọ̀ kan reggae. Iye ọ̀rọ̀ mẹ́kọ̀ reggae. I say this to you now. Happy birthday to you. Táyé Kẹ́hìndé Abiodun.
Nation man.
Táyé stays in America. Kẹ́hìndé stay in Canada now.
Canada.
I pray to you. It shall be well with you. Ooh, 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 ooh. Ló bẹ̀rẹ̀ òpópó. Ló bẹ̀rẹ̀ òpẹ̀mẹ́. Ló bẹ̀rẹ̀ òlálẹ̀. Ló bẹ̀rẹ̀ òkà o, ló bẹ̀rẹ̀ òbọ̀. Iye. Happy birthday to you, Taiwo Abiodun.
Nation man.
Epe man, happy birthday to you now. Kẹ́hìndé Abiodun.
Writer.
Ẹ̀ngẹ̀ ní ṣubú dọ́mà náà. Àṣàhùn ẹ̀ lórúkọ Já Jehova. Bẹ́nàjà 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 bẹ́nàjà. Ohun ọmọdé wẹ̀ pọ́ngbó. Ọmọdé ra mara bó ìchajà. Ẹni bá kẹnu mú ṣe ń ẹ́. Àmúṣara rẹ̀. Iye kí sójà bẹ́ẹ̀ lulululu. Àjòkùtọ̀ lọ́pàá. Kí sójà bẹ́ẹ̀ lulululu. Àjòkùtọ̀ lọ́pàá. Ló bẹ̀rẹ̀ òpópó. Ló bẹ̀rẹ̀ òpẹ̀mẹ́.